Àlà ní mọ́lẹ̀ ẹ̀yìn. Agbẹ́bàtà rùdẹ̀dẹ̀ ní síwájú alágbe. Adíbáfúnbọ̀rọ̀ fún ní ayé. Abùbù tọ̀run o. Ọ̀rọ̀ fún ní ọ̀run ò ní jẹ́ títa yóò tẹ́ o. Ẹ̀yin lẹ lè ṣe é yanjú o. Ẹ̀yin lẹ lè ṣe é yanjú. Ẹ̀kúrẹ́ ẹgbẹ́ mi o. Ẹ̀yin lẹ lè ṣe é yanjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Bí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí á ti mọ̀ ṣe ìpèsè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti inú oyún. Ìgbà tá a délé ayé náà ní ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbé pé àwa lẹ́gbẹ́ lóde ọ̀run. Bí ìkọ́ bá wá ń dàrú, wọ́n lè fọ́rọ̀ gùn ìyá ní ìsàwọ̀ ẹja mọ̀ ọ́rọ́ sí pé gbogbo ara lẹ́gbẹ́ lọ́rùn. Ẹgbẹ́ látòdì ọ̀sán já àti làárọ̀ ìgbà. Ilẹ̀ lè fẹ́ náà jò. Ilẹ̀ lè fẹ́ jù. Èkúrẹ́ bẹ́ẹ̀ ni o. Ilẹ̀ lè fẹ́ jù.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káalẹ́ o. Àdúrà wa ó gbà o, ayé wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún gbogbo wa. Èròǹgbà gbogbo wa yóò papọ̀ mọ́ tẹlẹ́dùà. Àní gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àní gbáyé mánéjì, àní bọ́rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́. Ayé ò ní pa wá tìbí aṣọ tó gbó o. Èso. Èso. Ṣé èso nípa pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn? Èso dáa púpọ̀, ọba fi ń ṣe sàárà. Pàápàá jùlọ tó bá jẹ́ ìṣẹ̀dá omi, èso dáa o, èso dáa o, èso dáa o. Wá gbọ́. Tó bá ra èso yìí, méjì méjì tàbí mẹ́rin mẹ́rin, ó dáa. Ó wàá yọ ẹyọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ̀. Tó bá tún wá dáa, tó bá ra àgbọn sí, ìbá mà dáa. Sórí tó bá ti ń jẹ, gbìyànjú kó rí pọ̀ fọ́ àgbọn yìí, kó máa mú omi àgbọn yẹn, kó máa mú lé èyí tí wọ́n bá tó bá jẹ, kó máa mú lé lórí. Èyí tó há yẹn rí pé tèwe tàgbà wọ́n bọ̀ jẹ́. Èso tó fi èso ṣe sàárà fún èso láti lè sèso rẹ ni. Ẹ́ láti lè sèso rẹ ni. Tí sàárà yìí bá báyàn lọ́wọ́ mu, tó bá ti fi ń ṣe sàárà, gbogbo bùkátà èèyàn yóò sì máa bí yá. Bóyá ẹni tí ń wojú Olúwa ni, ọ̀ ń tajà ní, ipò kan lèèyàn wà ní, ṣàgbìyànjú kó máa fi ṣe sàárà. Kódà èèyàn á máa dà á sí odò tẹja bá pọ̀ ńbẹ̀. Ìyẹn èso, èèyàn á máa dà á sí, ó dáa, ó dáa púpọ̀, ó dáa púpọ̀. Èso fífi ṣe sàárà ó dáa gan ni, ó dáa gan ni o. Tó o bá jẹ́ni tó ti ní bùkátà rẹ yóò tún máa, ọrọ̀ ajé rẹ yóò máa jí, yóò máa jí, gbogbo nǹkan èèyàn yóò máa dára sí, yóò máa dára sí. Èyí jẹ́ fún ìṣẹ̀dá omi nípa èso, nípa èso. Á bá wa lára mu, á yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún gbogbo wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Fún àǹfààní ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, 08032983298. Fún àǹfààní pé ẹ̀yin tẹ̀ sí ní Nàìjíríà, +2348032983298. Nọ́mbà Kòtónú +229 550 70562, +229 67 67538915, +229 52988116. Nọ́mbà yìí, ẹ lu àwọn nọ́mbà yìí tàbí +229 53440163. Abáwa lára mu, àdúrà wọ́n gbà ọ́, tiwa ò ní sọ̀rọ̀ ṣe o, ire o, ire kàbìtì.
Àjẹrè kékeré rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu bó kì